Audio Jungle. Audio Jungle.
Option méjì wọ́n mú kan. Fálẹ̀ kún khairan, sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ lọ̀rọ̀ parí ìjà. Bàbá màkẹ́ ní inú ń bí ọ. Ọlọ́run lọ́dàfẹ́ ẹni àwọn ẹ̀kọ́ máa fẹ́ràn Mudiru Markazi débi ikú. Àwọn ẹ̀kẹ́ náà fẹ́ràn Sheikh Miskinu Billahi Oníkìjìgbà débi ikú. Tó bá rí pé ìfẹ́ bá ń dààmú rẹ tó fi wá sọ̀rọ̀ tí ó bà nǹkan jẹ́, fálẹ̀ yẹ sùkútù, ó sì dákẹ́ dáa. Ẹ́ an anutku zainun wasukutu salamatun faidha natakta fala takun mikisara.
النطق زين والسكوت سلامة فإذا نطقت فلا تكن مكثارا فإذا نطقت فلا تكن مكثارا.
Lóòótọ́ kí yọ sọ̀rọ̀ zainun imú yẹn gbà yìí lóòótọ́, àmọ́ bí tí máa jẹ́ zainun gbà mí, a máa jẹ́ shainun gbà mí náà. Ìgbà oní máa jẹ́ shain? A bá ti sọ sẹ́yìn, ó náà fi parí ọ̀rọ̀. Anótukù zainun, kéèyàn sọ̀rọ̀ lóòótọ́ ìmọ̀ yẹn gbà yìí, àmọ́ bá sukutu salamatu, kéèyàn dákẹ́ kọ́mọ́ dásí tí ọkàn sálámà ìmọ̀ má láfi àdání.
والسكوت سلامة.
Wọ́n ìdáná dókítà tó bá fẹ́ sọ̀rọ̀ tọ́rọ̀ tó ń sọ fi dídí ṣẹ́yìnù fọ fala takun mikisara, mọ́jọ́rọ̀ rí ọ̀pọ̀, mọ́jọ́ já sí pé gbogbo nǹkan náà lọ́ọ́ máa dá sí. Kàkà kíkà lámòdì zainu fọ yóò di ṣẹ́yìn, yóò dábùkù bí ó di lónìí. Táwọn èèyàn bá ń dákẹ́ tí wọ́n ń dákẹ́ pé ní ẹ̀ tí bá máa sọ lágbájá yóò máa ta mọ́ mi, ọ̀la ńkọ́, ọ̀la ńkọ́. Bàbá mà pé a lè parí ẹ̀, a lè parí ẹ̀, kálukú sì máa kọ́ pọ̀ bá lè bọ́ sí ẹlẹ́ẹ̀kejì òní bábílì sáà nìyí, ó kú ó sì ní option míì, ó sì tún ní gbèsè mi tó lè gbé fábí kọlì bí yìí wájọ́ wà lọ́kàn rẹ̀ pé ní bí tí rí yóò dùn mọ́ ma wá bẹ̀rẹ̀ lọ́nkọ́ lọ́nkọ́ parí ẹ̀. Àbà ṣé bí tí rí ìwá dáa ni? Bí tí rí ìsọ wá dáa ni? Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan yín bá ń gbọ́, ta ni ò lè fún yẹn mọ̀ràn? Kọ́dà ní Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́sọ bá nẹ́bí wọ̀ṣáwírú fìlà amúrì, àwọn ọmọ kéwù rẹ bá wọn ṣe mọ̀ràn. Bàbá Mudiru Markazi, mo ní mọ̀ràn fún yín.
وشاورهم في الأمر.
Fatawalla aniwu, gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn gbé wá bá yín òní, tawalla aniwu, ẹ dákẹ́ má dà sí ma ẹ pa wọ́n tì.
فتول عنهم.
Ẹ̀yin náà làfà gbogbo wa, ẹ̀yin làfà wa, ẹ̀yin làfà wa. Ẹni ọba ṣẹ̀ ẹ kó kálukú mọ́ra. Wọn àwọn àgbàlagbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní bàbá fi ọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, wọ́n láfòsì fàmára. Ìsìlámù wọn ní òhún, bàbá ti fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, fọwọ́ ọ̀tún fàmára.
فتول عنهم.
Bàbá wa Mufti Diyar ní Imarati Ìlọrin, mo ní mọ̀nà fẹ́yìn náà.
فتول عنهم.
Ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ ṣe sùúrù.
فتول عنهم.
Bàbá Mudiru Markazi, gbogbo ń tẹ́rí tó dùn yín ni bẹ́ẹ̀ ti gbé e mọ́nù ni, ẹ gbé e mọ́nù.
فتول عنهم.
A kò sọ pé ẹ̀rí tí ó dùn yín, àmọ́ ẹ fi ọ̀rọ̀ tí ń dùn yín ni ẹ fi yá Ọlọ́run. Bàbá wa Mufti, a kò sọ pé ẹ̀rí tó dùn yín, ẹ fi ọ̀rọ̀ nìyá Ọlọ́run, ẹ pẹnu ọ̀tá mọ́ o.
فتول عنهم فما
Ọ̀tá mẹ́ta ni ẹ pẹnu ẹ̀ má sí mẹ́rin. Àkọ́kọ́ ni ọ̀tá Islam, ẹ̀kejì ọ̀tá àwọn àfáà, ẹ̀kẹta ọ̀tá Ìlọrin, ẹ̀kẹrin ọ̀tá Markaz.
فتول عنهم.
Ẹ̀pà náà síjà kan bẹ tí ò ṣe parí ni.
فتول عنهم.
Tá bá gbérùjà ìwádìí ọyìn ṣe bẹ́ẹ̀ mọ́ pẹ́ mọ́ bẹ́ẹ̀ ti parí ẹ̀, yóò ṣe wá kàn yín kẹ́ mọ́ bẹ́ẹ̀ ti parí ẹ̀, ẹ tẹ̀ ẹ́ mọ́lẹ̀ yányán.
فتول عنهم.
Fatawalla anhu, ẹ kájú ẹ kákàn, ẹ mójú kò ní ọ̀rọ̀ náà.
فما أنت بملوم.
Bẹ́ẹ̀ Kan bá wá ń bu yín pé ẹgọ̀ pé ìwọ lọ jẹ́ gbà. Àwọn kan bẹ, wọn ò rí ẹlòmíì kan sọ pé markazi òfùdí kàrúhí, markazi òfùdí kàrúhí, ẹlòmíì tí ń wí lẹ́nu nù ní markazi òfùdí kàrúhí àbí àfùdí kàrúhí, gbogbo ìtọ́wà kò múlù méjì. Markazi òfùdí kàrúhí tí wí ní ìtí wí kọ́hun lọ́kàn rẹ̀, ìtí wí ní pé markazi àrẹ àkàkútí.
La ilaha illallah.
Ẹlòmí sọ pé òun fẹ́ mí ìhun yá markazi, òun fẹ́ mí ìhun yá markazi. Irọ́ ni, ìfi markazi jẹun ni.
La ilaha illallah.
Ah, dákò kéèyàn kan sọ pé mi yẹ ṣe markazi, kí ló wá pè mí? Kí ló pè mí? Wọ́n laqad yakfika ta'limi mu'allimi, wọ́n laqad kafaka mu'allimi ta'limi.
ولقد كفاك معلمي تعليمي.
Mọ́mù Ṣáfì yìí ló wí báwọn ni, wọ́n laqad kafaka mu'allimi ta'limi. Ọwọ́n bèèrè pé ní tàlàfà mi bí tí ń kọ́ mọ́ kí ó yìí náà kò tó ọkọ̀ tí bẹ́ mọ́ pé tàlàfà mi. Má wò, má wò bá náà, má wò bá náà. Bọ́ bá ti rí mi bí tí ń ṣe yìí náà, ó ti mọ manhaju tani, manhaju tani tí ò ní nìfàkùnú. Á gbogbo bí nǹkan bá fẹ́ rú, bọ́ bá fẹ́ rú, bàbá Sheikh Adam rahmatullahi alayhi kana min rijal al-islah, nínú àwọn àgbà túnlùṣe ni wọ́n wà.
آمين.
Nítumọ̀ sí gbogbo àwa ọmọ kéwú wọn àbí gbogbo àwa tá a jọ mọ wọn ní àfarabí, àwa àfi àtọ̀bí àti àfitọ́bí, a gbọ́dọ̀ wà nínú rijal al-islah.
يا قومنا عودوا إلى وسطية سنية لا تقال بفرية.
Bó ti ẹ kárí nù ni o, ìsìláàmù yìí kí la ló ń pè wá? Ummatan wasata, ummatan wasata. Dínú náà ìsìláàmù dínú wasati, laysa minhu man yurada shatati.
ليس منه ما يرى شططي. ديننا الإسلام دين وسطي لا يرى.
Laysa minhu man yurada shatati.
ليس منه ما يرى شططي.
Dínú náà ìsìláàmù, ẹ̀sìn wa tí jẹ́ ìsìláàmù yìí, dínú wasati, ẹ̀sìn tó dúó dání bẹ́ẹ̀nàlì ìfúráàtì wà tẹfúrítì. Ìsìláàmù yóò fàyè gba àṣejù, bẹ́ẹ̀ náà ni kò yọ́nú sí àṣẹ ètò, kò gba àlìfúrátù wọlé tí ń jẹ́ àṣejù, kò dẹ̀ yọ́nú sí àtẹ̀fúrítù tí ń jẹ́ àṣẹ ètò.
دين وسطي.
Ẹ̀sìn tó balance ní Islam. A jẹ́ pé lè ìsàmì níwù a ní kà sínú ẹlẹ́sìn Islam.
ما يرى شططي.
Ẹni tó bá jẹ́ pé alágbèrè ni, alágbèrè, alágbèrè ni ẹni tí ń dá sí tí kọkàn. Bọ́ bá tẹ̀ wá fẹ́ dá sí tí ọkàn ọ́ torí pọ́ fẹ́ bàjẹ́, kó sì gbìyànjú kó tún sí, kó tún ṣe ó ní ajẹ́pọ̀ kan ọ̀nà.
فتول عنهم.
Fatawalla anhum, kájú kò lára wọn.
فما أنت بملوم.
Bọ́ bá kájú kò lọ́dọ̀ àwọn ẹni ìbàjẹ́, tó fèsì, tó gbọ́ bí ẹni pọ̀ gbọ́, tó fi rírí sí bí aláìrí, fàmá ń tàbí màlúmi, béèyàn bá ń bú ọ, ọ̀tọ́ sẹ̀rẹ̀ ìbú lọ́dọ̀ àwọ̀ ọlọ́. Fàmá ń tàbí màlúmi, àá ẹnìkan ò ní bú ọ, kọfà ahọ́n rẹ̀ bú ọ, kọ́kàn rẹ̀ má máa jà níyàn pé ní sósì dábò ti bù, sósì dábò ti bù.
وذكر فإن الذكرى تنفع المؤمنين.
Wadhakir, ṣèrántí fáyé. Ìdájọ́ yìí tẹ̀síkìrù ni wàzíkírá fáyínà zikira, orí ìrántí tanfa'ul mu'minina, Àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ni yóò máa wúlò fún. Ẹlòmíì ń bẹ yìí tá a wíhun nísìn, gbogbo tá a wíhun yẹn lágbájá wọn sọ pé ní mùdínú wọn bá yín nímọ̀ràn lórí Ọlọ́run ọgbà ṣàánú rẹ̀ sí.
فإن الذكرى تنفع المؤمنين.
Ṣebí àná Mahama
صلى الله عليه وسلم.
Lọ́kànú sàábé ń ka ànábì ní ka Kùránì fún mi. Wọ́n sọ bá nàbí awa lasta alladhi unzila alayhi, awa lasta alladhi unzila alayhi. Kùránì tó ní ka fún ọ, ṣebí wọ́n lọ́lọ́ fi rán.
صلى الله عليه وسلم.
Ìwọ náà ló sì kọ́ wa, ìwọ náà làáfà wa. Bó ṣe tó wá ní kí n tó kà fún ọ, Ànábì ní òhìbò ní asma'ahu min ghairi, wọ́n fẹ́ kí n kémi náà gbọ́ látẹnu ẹlòmíì.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni tí bá máa ń sọ tí ò fẹ́ gbọ́ ọjọ́ Ànábì nù.
فإن الذكرى تنفع المؤمنين.
Kọ́ tiẹ̀ plé rẹ̀ tí kí bàbá mùdírù ọgbọ́, wọ́n mọ̀ pé ní ẹni tí ń sọ̀rọ̀ yìí ó dá wọn mọ̀ pé mùmìnì làwọn lójọ́ bá wọn sọ.
فإن الذكرى تنفع المؤمنين.
Kọ́ tiẹ̀ plé rẹ̀ fún bàbá mufti, wọ́n mọ̀ pé ẹni tí ń bá wọn sọ̀rọ̀ yìí ó mọ̀ pé mùmìnì làwọn lójọ́ bá wọn sọ.
فإن الذكرى تنفع المؤمنين.
Zikira ìrántí tó rí òun ni ìránnilétí pé ọlọ́mọ fẹ́ báyìí, àwọn tó jẹ́ mùmìnì ni ó wúlò fún. Mùmìnì ni ó wúlò fún. Ẹni tí è ṣe mùmìnì, gbogbo tá wí kò ní múràn tí ń bẹ̀, yóò lọ fa kíní kan yọ, ó lè kọ́ọ̀tì kíní kan. Ṣé mo wá sọ fún ọ pé mi è ṣe èèyàn?
الله.
Èèyàn lèmi náà, ùsíbù wá òkùtíwù. Èèyàn lèmi náà, èèyàn ni mí, ùsíbù wà òkùtíwù. Mo lè sọ̀rọ̀ míì kó ṣe rẹ́gí, mo sì lè sọ̀rọ̀ míì kó tà sí ara wọn. Èyí tó bá ti rí pé ní kò ṣe rẹ́gí ọ̀tà ṣe nàbí ní àtànábàwù pèmí lákèsí ẹ̀yìn gbà wọlé. Àmọ́ fífì rádí ni o, dámi pè ní o, láfílì jàmáà o, mọ́bù fẹ́ Facebook kò sọ pọ̀ fẹ́ pèmí ní ẹ̀tọ́ sọ yóò dá káì wọ́n sọ báwọn pèmí ni pèmí pèmí ìgbọ̀ ìgbọ̀ ìsàtúnṣe. Fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin.
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́ni àti èèyàn àtàlìjọ̀nú nítorí kí ní kàdá kó wá tí kì bá ṣe pé nítorí ìbádà.
إلا ليعبدوني.
Fúnra mi mo ní ẹ wá sí mi ni.
إلا ليعبدوني.
Pọ́pọ́sì mẹ́ta Ọlọ́run torí ẹ̀ dá wa kalẹ̀ sí ilé ayé yìí. Ó dá wa lódìdí káwá sí òun, ó sì dá wa li ta'mir al-ardi, ó dá wa li ibadati Allahi káwá sí Ọlọ́run ọba Allah, ó sì dá wa li ta'mir al-ardi káwá lólẹ̀ yìí lọ́nà tó dáa. Ó ní kíyàn ní tó fi lẹ̀ sí kí lè ọmọ kù mọ́ lọ́wọ́. Ó sì dá wa lẹ́lẹ́kẹta, nǹkan lẹ́ẹ̀kẹta lè listikhlafihi ala al-ard, káwá jẹ́ khalifa wọn, káwá mójútó lẹ̀. Mustakhlafuna ni wá, àfúnsọ́ wa àgbọ̀rọ̀ máa ṣe bí olóhun. Àfúnsọ́ ni wá o. Gbogbo ń tá a bá jẹ́, gbogbo ń tá a bá dà, àwa la pilẹ̀ ń tá a jẹ́, àwa kọ́ la pilẹ̀ ń tá a jẹ́. Gbogbo èèyàn yẹn àfúnsọ́ la jẹ́. Ta ni wàá fi sọ wa? Ọlọ́run ni o.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́run ní àti èèyàn lódìdí àtàlìjànú yányá, Olúwa ní mi torí kíní kàdá àwọn tí kì bá ṣe pé nítorí ká lè wá sí mi Ọlọ́run ní. Ọlọ́run ní ká wá sí òun lòun torí ẹ̀ dá wa. Àṣé oúnjẹ tá à ń jẹ ká máa jẹ torí pa fẹ́ fi sin lọ́hun, ká máa mú mi nítorí pa fẹ́ sin lọ́hun, ká wọṣọ nítorí pa fẹ́ sin lọ́hun, bá a bá kọ́lé ká kọ́lé nítorí pa fẹ́ sin lọ́hun, bá.
Bàbá fẹ́ níyàwó, ká níyàwó torí pé a fẹ́ fi sin lọ́hún. Bàbá bímọ, ká bímọ nítorí pé a fẹ́ fi sin lọ́hún. Gbogbo téèyàn bá ní tí ọba ti lánìyàn kó fẹ́ fi sin lọ́hún nípa ń sáré.
ما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́ni tí mo torí ẹ̀dá, pọ́pọ́sì tó torí ẹ̀dá wa ní ká wá sí. Ẹlòmí ọ̀wá rán tọ́lọ̀ nítorí ẹ̀ ní ọwá rán má. Ó lálàsí àsìkò rẹ̀, ó lálàsí ìsẹ̀mí rẹ̀, ó lálàsí ọjọ́ eré rẹ̀, ó lálàsí kọ́dà ẹlòmí lálàsí owó ẹ̀, ó lálàsí mímọ́ rẹ̀ síbi tí ò ní láyé jìdí làwọn khairan, tí ò ní bí orí fún un. Ọlọ́ni àtorí ìyẹn dáyín, àtorí ìyẹn dáyín, àtorí gbogbo àwọn àròyéhun, àwọn àròyéhun, àtorí ẹ̀dá yín o. Níta àtorí ẹ̀dá yín lè mójútó.
ما أريد منهم من رزق.
Ọlọ́ni ìrètí kẹ́nìkan kan náwó fún mi. Ẹlòmí ń bẹ gbogbo gbèsè ayé rẹ̀, arísìkí náà ni, arísìkí, arísìkí, arísìkí. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ mí náà fẹ́ ṣe gbá, mo fẹ́ lo aṣọ ọgbà, mo fẹ́ lo fóònù ọgbà. Ọlọ́ni à má ò rí ìdòmínú mi rísìkí. Ọlọ́ni arísìkí kẹ́ kó ọrọ̀ jọ láyé kọ́ ní ìrètí lára yín. Ẹni ó bá ní ọrọ̀ tó pọ̀ láàrin yín, òun kọ́ ló sùn eré rẹ̀.
ما أريد منهم من رزق.
Èèyàn lówó kò lówó, kò sọ ọ́ de lérí ire, kò dẹ̀ sọ ọ́ de lérí ibú.
ما أريد منهم من رزق.
Olóríire ń lówó, eléri ibú ń lówó.
ما أريد منهم من رزق.
Olóríire ń tòṣì, olórí ibú ń tòṣì.
ما أريد منهم من رزق.
Ọlọ́ni mi ò retí owó lọ́dọ̀ yín pé máa náwó fún mi o. Ara ò ìrètí ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, ní tí ìrètí lọ́dọ̀ yín kọ́ wọn, ní tí ìrètí lọ́dọ̀ yín ni pé ẹ̀sìn mi. Wa ma uridu minhum an yut'imuni.
وما أريد أن يطعمون وما أريد أن يطعمون.
Ìsì ìrètí lọ́dọ̀ wọn an yut'imuni pé bàbá dáná tán tó jiná kábòmí jẹ. Bàbá dáná èyí tán fẹnu jẹ kábòmí jẹ. Bàbá dáná ọlá tọ́lá wọn bá jiná ìní kábòmí jẹ. Bàbá dáná iyì tó jiná tán ìní kábòmí jẹ. Tán bá dáná pò tán dáná agbára tó jiná tán ọlọ́lé mi ní jẹ́ ń bẹ́ẹ̀. Ìní tí fi ṣe, ìní tí fi ṣe, ìní tí fi ṣe, ìtí mo nídìí lọ́dọ̀ yìí nígbà ẹ̀sìn mi.
إن الله هو الرزاق.
Torí kílẹ̀ fún mi, kílẹ̀ fẹ́ ná fún mi, èmi ni Rọ̀záàkù, èmi ní ná fún gbogbo yín.
هو الرزاق.
Ẹni tó lówó èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó nípò èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó lágbára èmi Ọlọ́run ni mo fún.
إن الله هو الرزاق.
Ẹni ó lóókọ láyé rísíkù ní kéèyàn olóókọ, Ọlọ́run èmi mo fún.
إن الله هو الرزاق.
Lára rísíkù náà ni làákàyè, ẹni ó ní làákàyè inú yín èmi mo fún.
هو الرزاق.
Àlàáfíà torí òun ní rísíkù lòun náà, ẹni ó lálàáfíà nú yín èmi mo fún.
هو الرزاق.
Ẹni ó jẹjà, kéèyàn ó jẹjà rísíkù ni, ẹni ó jẹjà nú yín èmi mo fún.
هو الرزاق.
Gbogbo tó ń pè ní níná níná, téèyàn máa sọ pé ní mo ti ní nǹkan báyìí mo lè ná fáyé, Ọlọ́run èmi ní ń fún yín fa.
هو الرزاق ذو القوة المتين.
Zuliku wati alágbára wa ni. Zuliku wati alágbára ni. Alimatinu tí agbára ẹ̀ sì nípọn, agbára rẹ̀ strong, kò ṣe kọlù. Ọlọ́run ní bí mo ti jẹ́nu o. Gbẹ̀yìn bá sọ pé òun jẹ́ gbogbo ẹni tí sọ pé òun lówó láyé, ẹ lè béèrè pé sọ lágbára. Gbogbo olówó máa ń fara ti alágbára ni. Bí ẹ bá ṣe pé ní fara ti alágbára, kí ní gba securities?
إن الله هو الرزاق ذو القوة.
Ọlọ́run ní wọn, èmi Ọlọ́run Rọ̀zákù ni mí, èmi a máa fún yàn, kò sẹ́ni tí ì lè fún, ìsìn ní security. Torí pé mo tó ara mi sọ, alágbára ni mí, alágbára ni mí. Bá Amẹ́ríkà àti Israẹli bá wọn bá lágbára ni, kí ni wọ́n jọ ìpapọ̀ sí tí wọ́n dálẹ̀ ẹ̀kọ́ kan?
الله أكبر.
Kí ni wọ́n kí ni bá bá lágbára ni, kí ni wọ́n lè sún, kí ni wọ́n lè mú ilé ti àwọn ẹni ẹlẹ́ni sí tí wọ́n gbà kẹ́nìkan kan mú lé tàwọn?
الله أكبر.
Bẹ́yàn jìnà bọ́ jìnà sọ́lọ́n, bọ́ súnmọ́ lọ́n Lọ́dọ̀ ara rẹ̀, ìwọ ló pín sí méjì tòsí Ọlọ́run láwà. Huwa aqrabu ilaykum min hablil warid. Pé ẹni tó jìnnà sọ́lọ́run lójú ara rẹ̀ àti ẹni tó súnmọ́ Ọlọ́run lójú ara rẹ̀ ní àtúnṣí mi lẹ́wà. Kí ló dé táwọn ń gbà tí wọ́n ń sagbára káwọn olè rí àwọn èèyàn súnmọ́, ká súnmọ́ lùkó wa? Kí ló dé tí wọ́n jẹ́ kẹ́nìkan kan súnmọ́ lu àwọn? Wọ́n mọ̀ pé ní àwọn ń pèrè àwọn alágbára wa ní àwọn ìṣe màtínú.
Allah.
Ọwọ́ wọn yé, wọ́n ń pèrè àwọn ní giant ni, wọ́n strong.
Allahu akbar.
Wọ́n strong. Power ní ń gùn wọn, àmọ́ wọn káwọn strong. Bàbá strong ní ẹ̀kọ́ ẹ̀ kí nǹkan kó ṣe wọn.
Inna Allaha huwa ar-razzaqu dhul quwwati al-matin.